Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa sọ lẹ́ni tá a tún máa gbé yẹ̀wò, òun ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa àwọn àáfàá ilẹ̀ Yorùbá. Ṣe rí ọ̀rọ̀ ṣẹ̀ríà tí wọ́n fẹ́ máa gbé jáde, tí àwọn àáfàá kan dìde, ẹ má jẹ́ kí n tàn yín. Gbogbo àáfàá tẹ́ bá rí tí wọ́n ń ṣe kínní, kò ń ṣe nítorí tọlọ́hun bó ṣe ń ṣe, bí kò ń ṣe wípé àwọn náà fẹ́ dipò kan mú ní Nàìjíríà. Àwọn tó jẹ́ ń ṣiṣẹ́ yìí, àwọn Saudi Arabia ni, àwọn Saudi, àwọn Iraq, àwọn tó ń tí wọ́n sponsor religion. To me, religion ó wà láàárín ìwà àtọlọ́hun, kò sí láàárín anybody, kò sí wọ́n láàárín ìwà àtẹ̀yàn, àárín àtọlọ́hun ló wà. But ẹ bá gbogbo àwọn àáfàá yìí, most of them wọ́n jẹ́ wà nínú Tabligh àti àwọn alùsùnà. Wọ́n jẹ́ change gbogbo nǹkan táwọn bàbá yẹn ti ṣe láti ìgbà tí a ti wà. Sharia ò kì í ṣe law ilẹ̀ Yorùbá, kò jẹ́ ń ṣe law Nàìjíríà, is a religion law, and you can practice that with your religion. Mo á sọ pé torí pé mo jẹ́ mùsùlùmí sìn, mo wá ṣẹ̀, wá fẹ́ fi àwọn Sharia court wá gbé mi, mi ò ní tẹ̀lé ẹ̀ náà. I didn't accept it. Wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá ni, because tí kinní bá tó bá increase sí, ẹ má jẹ́ kí n tàn yín, ìjà máa máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Now wọ́n tún fẹ́ fi Sharia yẹn sìn, wọ́n ti fẹ́ bring ẹ̀ mọ́ marriage. Máa play video kan fún wa, because ẹ rí àwọn àáfàá yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, they have mission, and their mission is to hijack the culture and tradition of Yoruba land entirely. And if we allow them to do so, ẹ má yẹ kí n tàn yín, wọ́n máa damage. Ẹ jọ, ẹ sọ fún mi, níbo ni Islam wà ní country lẹ́yìn Saudi Arabia? And Saudi Arabia, wọ́n jẹ́ ìlú kan tó jẹ́ pé wọ́n ti ń modernize ara wọn in so many ways. Visitor ti ń wọ Mecca tó ń ṣe pé bí a kó fẹ́ lọ ṣe Hajj, tó ti approve yẹn for long. But àwọn kan wà nínú wọn ní Saudi yẹn tó yẹ pé wọ́n, they have money and they are now using that money láti sponsor àwọn kan ní Africa bíbá láti máa fi máa ba ìlú jẹ́ àti agbègbè. Mo rí fídíò kan online tí wọ́n ń sọ̀rọ̀ nípa marriage, pé ẹ marriage ẹ ẹ Odùduwà ló introduce marriage ilẹ̀ Yorùbá. Ẹ jọ, Odùduwà ló introduce marriage ilẹ̀ Yorùbá nígbà tí ilẹ̀ Yorùbá ò tí ì di pé mùsùlùmí pọ̀? Ẹ jọ, ibo lẹ ti rí ìwà ìbàjẹ́? Nígbà tí religion dé, tí Christianity dé, tí Islam dé, ní ìwà ìbàjẹ́ pọ̀ sí. Ẹ má jà tanra wa. Gbogbo pé má kí bàbá ẹ, má dọ̀bálẹ̀ kí bàbá ẹ, má dọ̀bálẹ̀ kí ìyá ẹ, wọ́n wá introduce gbogbo kinní yẹn. Ọba Ìwó, Olúwo of Ìwó yẹn náà wá lọ mẹ́, wọ́n lọ sí Hajj, wọ́n bóyá wọ́n lọ gbowó fún wọn ni, bóyá wọ́n lọ ṣe gbogbo ẹ̀ fún wọn, Ọlọ́run ló mọ̀. Ó wá dé padà, ó bẹ̀rẹ̀ sí í sọ àwọn story tí yóò bá làákàyè míì lọ, tíyàn máa gbọ́, tíyàn máa ní pé ṣé story lélẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ wípé oyin, kéèyàn lo oyin nínú marriage, nínú ìgbéyàwó, kò dáa. Kéèyàn lo orógbó nínú ìgbéyàwó kò dáa. Kéèyàn lo obì nínú ìgbéyàwó kò dáa. Kéèyàn lo gbá nínú ìgbéyàwó. Kí ni problem yẹn, yàn àfa ilẹ̀ Yorùbá? Kí ni problem wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ àwa tá a jẹ́ mùsùlùmí? Ilẹ̀ Haúsá tí wọ́n ti gba Islam, ẹ wo bíbẹ̀ ṣe rí. Afghanistan, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa nìyẹn o, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tajọ jẹ́ Nàìjíríà kan náà, ilẹ̀ Haúsá yẹn, peace wo ló wà ńbẹ̀? If that religion ten ten ten, Islam is one of the ó tiẹ̀ dájú, but the way bí àwọn tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń ronú ló ṣe ń dàbí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rí Islam gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Torí ẹ̀, I'm not Alusuna, I'm not Tabligh, I'm not Tijaniya, I'm not this, I'm not that. No, torí gbogbo àwọn ìjọ yẹn ni wọ́n ní constitution, ni wọ́n ní law tí wọ́n fẹ́ abide. Ìwọ tó bá jẹ́ ti join ni wọn, wàá ṣe law wọn. I'm a Muslim.
Tí bá ti follow, ṣé anybody tó bá fẹ́ di Muslim, tó bá ti follow five pillars of Islam, you are a Muslim. Ẹ mo fẹ́ ṣe nǹkan tánà bí ṣe, mo fẹ́ fìkà méjì jẹun, mo fẹ́ ṣe kinní kan, mo fẹ́ dárùngbọ̀n sí irùngbọ̀n tèmi dá sí, mi ò gbà torí mi ì dá sí torí ẹ̀sìn o. Èmi fi ń ṣe fine boy ni, mi ì dá sí torí ẹ̀sìn, mo fi ń ṣoge ni. So kí n dárọ̀gbọ̀n sí o, èké mi ò ká kún anything nínú Islam. Ọkàn ni èèyàn fi ń ṣe ẹ̀sìn. Báwo ni ọkàn ẹ ṣe rí sọmọ làkejì ẹ? Báwo lọkàn ẹ ṣe rí sọ́dọ̀ Ọlọ́run? When you follow five pillars of Islam, èèyàn ò lè ní problem. Nígbà tó bá ti gba five pillars of Islam, kí ló kàn yín pẹ̀lú ìgbéyàwó ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n ní kó lọ gbẹ́bọ ni? Ọ̀fọ̀, ẹ jẹ́ kí n play fídíò tí mo rí yẹn, ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa ká máa analyse ẹ lọ.
Mo fẹ́ tọrọ lọ́wọ́ àwọn elétò, àwọn alájìnà yìí, pé èyí tí wọ́n bá gbé kalẹ̀, kí wọ́n jọ tí ó bá tẹ̀lé lè kó lọ lórí ìgbéyàwó, ká kóṣù lọ ilé àná, ká pe alága àdúró, alága àgbà, alága àwo tá à ń ṣe ńlẹ̀ Yorùbá ẹ̀hẹ́n. So ká dákun, torí inú ẹ̀ Ìsìláàmù ní bọ́ọ̀ báyìí ti lágbára àyàwó mọ́fẹ́, ànábì ní mọ́ gbà àwẹ̀. So ohun tí Islam bá rí.
Ẹ jẹ́ ká dúró ń bẹ̀ yẹn. Ṣé nínú Islam wọn kì í fún obìnrin ní nǹkan pé gbà bí àsàdá kí ló máa ń pè ní àbí nǹkan kan tó máa ń fún obìnrin? Now, Yorùbá náà jẹ́ ní àṣà tiẹ̀ pé ìwọ tó bá fẹ́ fẹ́yàwó lọ́dọ̀ wa o, ẹ jọ̀ọ́, kóṣù wá, kó gbá wá, kó gbogbo ilé wa. Ìyẹn làṣà tiwa ńlẹ̀ Yorùbá. Ẹ wá fẹ́ scrap yẹn, fẹ́ gbé ti àṣà ẹlòmíì wá. Ṣé àwọn tó ń jà fà yìí, ṣé làákàyè jìnnà sí wọn ni? Torí the way bọ́ ṣe ń ronú gbà míì, wọn ò ń ronú straight. Ṣe lọ̀rọ̀ wọn dàbí, torí mo máa emphasize lórí story yẹn gan, ṣe lọ̀rọ̀ wọn dàbí sàábè kan tó tẹ̀lé ànábì pẹ̀lú àwọn ọmọ ìjọ ànábì tí wọ́n jọ ń lọ bì kan, tí wọ́n wá ti tí ànábì wá bẹ̀rẹ̀, tí wọ́n wá débì kan tó wá dàbí ibẹ̀ yẹn dí, àmọ́ ọ̀nà wà nísàlẹ̀. Ànábì wá bẹ̀rẹ̀ gba ibi igi yẹn, ó bẹ̀rẹ̀ lọ, gbogbo wọn jẹ́ kọjá lọ. Ànábì wá kú tán, maybe 10 years, 5, 10 years or 20 years tànábì lọ, àwọn ọmọ ìjọ ànábì wá ń gbàbẹ̀ yẹn lọ. Wọ́n ti wá clear spot yẹn, wọ́n ti clear, kò sí nǹkan kan tó dá wọn dúró, kàn wọ́n máa lọ ni. Torí pé ànábì wá bẹ̀rẹ̀ ní àkókò yẹn níbẹ̀ yẹn, àwọn ọmọ ìjọ náà jẹ́ bẹ̀rẹ̀ ńbẹ̀. Kẹlẹ̀ mọ́rù làákàyè tí àwọn alùsùn náà ní o. Ànábì ṣe gbogbo nǹkan pẹ̀lú ìdí, pẹ̀lú reason, báwọn ẹni yóò fẹ́ reason lórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ bá rí àwọn kan máa sọ pé wọ́n fẹ́ fi ìka méjì jẹun àbí ìka mẹ́ta jẹun, ìka méjì. Most of oúnjẹ tí wọ́n ń jẹ láyé ìgbà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, dàbídùn ni, ìka méjì náà jẹ́ ló fi ń jẹ. Ẹ jọ, ta ló bí dánú ẹ̀yìn alùsùn náà tẹ lè fi ọwọ́ méjì tẹ lè fi jẹ rice? Ṣé rice wà ní ayé ànábì? Ta ló bí dáná ẹ̀yìn alùsùn náà tẹ mọ̀ pé ẹ lè fi ọwọ́ méjì jẹ rice tẹ́ ẹ bá lo 4 hours nídìí àbí 5 hours? Ṣé làákàyè jìnnà sáwọn ọkùnrin? Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀.
Ìwojú ojú tí Islam bá fi wò ó. Ẹ̀hẹ́n, ẹ dákun, request ṣe ni ẹ̀. Salamu alaykum wa rahmatullah.
Báyìí ló ṣe yẹ ká ṣe nílẹ̀ Yorùbá. A ti lọ níbi ìgbéyàwó, a ti so yìgìrì táwọn àfáà ń béèrè fún obì ìyàwó, orógbó ìyàwó, oyin tẹ̀sí mọ̀ wípé kódà shirk ló pilẹ̀ yẹn nílẹ̀ Yorùbá.
Irọ́ ni, irọ́ ni mánu yìí ń pa. Àìnílàákàyè ló fà á. Ta ló ẹ̀rí wo lẹ fi múlẹ̀ pé shirik ni? Ẹ ti ka Oòduà, ẹ ti ka Ọbàtálá, ẹ ti ka Ọ̀rúnmìlà, ẹ ti kà wọ́n kún ẹni tí ò mọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ ń píná, ẹ̀yin náà lẹ píná títí títí tẹ píná fún bàbá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣe rí problem táwọn ẹni yìí ní tí a bá ṣọ́ra? Àwọn tí wọ́n wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń sọ náà, wọ́n fi kíní yẹn ń sìn, wọ́n fi ń threaten àwọn tó jẹ́ leaders wa ní South West yìí báyìí pé ẹni tí any governor àbí anybody tó bá ti support Sharia court, wọn ò gbọ́dọ̀ dìbò fún. Kò sí problem, Muslim náà làwa kan. Ẹ̀yin tẹ́já lùsùn náà, ẹ fọwọ́ mu ẹ̀dẹ́kàjọ ṣe bóyá population yín ó pọ̀ ju ti àwọn tó jẹ́ ordinary Muslim lọ.
Torí most of gbogbo yín, gbogbo àwọn alùsùn náà, most of gbogbo wọn, wọn ò ṣe nítorí Ọlọ́run, wọ́n ń ṣe nítorí àpò wọn ni àtowó tó ń gbà láti Saudi. So mẹ́ẹ̀ ká deceive ara wa pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn ẹni yìí ń sọ. Wọ́n ní agenda tí wọ́n ń try láti bring in. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ Islam, àjẹ́ nígbà ṣẹ̀ríà láyè. I'm a Muslim. So ìwọ lè jálùsùn náà, kémi jẹ́ mùsùlùmí. Èmi ò fẹ́ jọ mùsùlùmí ni mí. Ìjọ Ọlọ́run lèmi wà. Mi ì sí ń jọ táwọn èèyàn dálẹ̀ torí kán lè fi ba nǹkan jẹ́. Ọmọ mi ò ní dọ̀bálẹ̀ fún mi, ó fẹ́ kú ni. Báwo ni kò ṣe ní dọ̀bálẹ̀ fún mi? Tí o bá sọ pé ọmọ mi kọ́ ọmọ mi má dọ̀bálẹ̀ fún mi, tọ́mọ mi bá dàgbà, tó bá dògbò, tó bá dàgbà tóbi tó wọ́n marriage, ṣé kò ní dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀ nínú yàrá? Ẹ sọ fún mi. Ọkọ ò ní kúnlẹ̀, ìyàwó ò ní kúnlẹ̀ fún láti gba tíbí sẹ́yìn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ ti understand. Kí wá di problem wa tẹ máa sọ wípé position yẹn Ọlọ́run nìkan ló ní? Irọ́. Position tọ́lọ́run nìkan ní lélẹ̀. Position tọ́lọ́run nìkan ní ní kò forí kanlẹ̀ fẹ́ da ẹnìkan. Ẹ má máa gbé wa gógó. Máa fẹ́ ká gbọ́ gbogbo kínní, ká gbọ́ délẹ̀. Ó dìgbà kan náà.
Ẹ̀yin ò sí lára kínní. Yorùbá, àwọn bàbá wa lẹ̀ Yorùbá, wọ́n ní rírúbọ ní gbé ní àìrú kì í gbèyàn. Adíá fún Oòduà tẹ̀wọ̀nrán lọ́jọ́ tó lọ rẹ̀ ìgbéyàwó rẹ̀ àkọ́kọ́. Ó wá bọ̀ Ọ̀rúnmìlà pé kí ni kóun ṣe kí ìgbéyàwó lè túbà kó túṣẹ. Wọ́n lọ́rùnmìlà ní kó rúbọ orógbó, wọ́n ní kó rúbọ obì, wọ́n ní kó rúbọ atare, wọ́n ní kó rúbọ oyin ìgàn, wọ́n ní kó rúbọ àádùn, wọ́n ní kó rúbọ ẹja àrọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni babaláwo mi ṣe ń ṣẹnu rere kífá, ẹnu ogbó ni a fi pe orógbó, obì ní bíkú jùnù, a kì í fẹnu àìdùn pé àádùn. Omi adùn lóyún fi ń mọlé, orí ẹja lẹja fi ń labú. Wọ́n ní rú mo rú, wọ́n ní tù mo tù. Mùsùlùmí, kí ni business ẹ pẹ̀lú?
Ìwọ tó jẹ́ Yorùbá, kí ni business ẹ pẹ̀lú àṣà Saudi? Ẹ̀sìn wọ́n ní kò sí Ọlọ́run ni, wọ́n ò ní kó pa àṣà ẹ tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe nǹkan tó ń ṣe láti ba àṣà jẹ́ ni. Kò sí láti ṣe nǹkan kan láti ba àṣà jẹ́. Gbogbo wọn dájẹ́ rí wọn, most of them wọn, kò ṣe gbogbo wọn, most of them wọn, èèyàn burúkú ni wọn. Tó bá fẹ́ bá ẹ ṣe lọ́ máa ń ṣe bí èèyàn Ọlọ́run. Tẹ bá dé wọn, tẹ bá rí wọn tán, ẹ mọ̀ pé èèyàn burúkú ló pọ̀ jù nínú wọn. Eléyìí mọ̀ọ́mọ̀ wọ aṣọ Yorùbá láti fi deceive wa ni o. Èèyàn burúkú ni. Ṣe rí most of them wọn, ẹ má yẹ kí n tàn yín, they are bad people, bad character ni wọ́n ní. A ní rí jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.